Ìtàn ò ní tàn, ìtàn ò sì ní gbàgbé, torí pé ntí kó wá ń ṣe lónìí yóò dìtàn bó bá dọ̀la. Ṣé ìgbàgbé ìṣẹ̀lẹ̀ ikú Timothy Adégòkè àti afurasí Rahman Adédọ̀yìn? Òní 30 oṣù karùn-ún ọdún 2023 ó ní ìdájọ́ máa wáyé o. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ wo fídíò yìí dáadáa. Ẹjọ́ bá ṣe ń wáyé, òun náà ni a máa mú wá fún yín bí nǹkan bá ṣe ń lọ nílé ẹjọ́. Ṣùgbọ́n bí ẹni tó jẹ́ afurasí Rahman Adédọ̀yìn àti àwọn ẹmẹ̀wà rẹ̀ yòókù tí wọ́n jọ ń jẹ́jọ́ lórí ikú Timothy Adédọ̀yìn, bí wọ́n ṣe ń wọlé bọ̀, òun lẹ̀ ń wò yẹn, òun lẹ̀ ń wò yẹn, òun lẹ̀ ń wò yẹn. Bí wọ́n ṣe ń wọlé wọlé ẹjọ́, òun lẹ̀ ń wò yẹn. Adájọ́ ò tí ì dé, ìyẹn adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, Màmá Adúpèlé Òjó, wọn ò tí ì dé. Ṣùgbọ́n àwọn agbẹjọ́rò lọ́tùn lósì wọ́n ti dé, wọ́n ti wà níkàlẹ̀. Òun náà lẹ̀ ń wò yẹn. Bí wọ́n ṣe ń wọlé bọ̀, òun lẹ̀ ń wò ojú àwọn adájọ́, ojú àwọn agbẹjọ́rò, ẹ má bínú, òun lẹ̀ ń wò yẹn. Láìpẹ́ láì jìnnà, ẹjọ́ máa bẹ̀rẹ̀, ìgbẹ́jọ́ máa bẹ̀rẹ̀, ìdájọ́ sì máa wáyé lónìí, 30 oṣù karùn-ún ọdún 2023. Ẹ má bá wa ká lọ o, kájọ mọ̀ mọ́ bí nǹkan bá ṣe ń lọ nílé ẹjọ́ nílùú Òṣogbo. Ìkànnì Otasansan TV lẹ tí ń wò wá. Ẹ má gbàgbé o láti bá ní subscribe, kẹ́ẹ̀dẹ̀ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáńlá ayé. Ó yá, ẹ jẹ́ á lọ.
Ọkùnrin kejì, Chief Justice of Ọ̀ṣun State náà ló wà lórí ẹjọ́ yìí láti bẹ̀rẹ̀ wá títí di ọjọ́ tuntun ní à ń retí ìdájọ́ lónìí.
Ẹ̀yin olólùfẹ́ wa nílé, Nígbà tí à ń retí àwọn afurasí náà láti sọ̀kalẹ̀ nínú mọ́tò, gbogbo nǹkan tí ṣe ń lọ ní ìkànnì móhùnmáwòrán Wo TV náà ni ẹ tí ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn ní High Court 1, ìyẹn ní ìlú Òṣogbo. Ẹ̀yin olólùfẹ́ wa nílé, ẹ máa bá wa kà lọ. Bí gbogbo nǹkan bá ti ṣe ń lọ, òun náà ni a máa máa ṣe àfihàn fún ẹ̀yin olólùfẹ́ wa nílé nǹkan tí ṣe ń lọ. Ẹ máa bá wa
Here comes
Ẹ káàbọ̀ sí orí ìkànnì orí ìkànnì yìí ní High Court 1, ní High Court 1 ní la wà ní ìlú Òṣogbo, níbi tí ẹjọ́ Abdulrahman Adédoyin àti àwọn afurasí yòókù tó ti ń wáyé lónìí.
Timothy
Abdulrahman Adédoyin àtàwọn afurasí yòókù ló ń wọlé tí ẹ̀ ń rí wọn bọ́n ṣe ń bọ̀ ní ojú ọ̀nà yìí. Ẹ káàbọ̀ sórí ìkànnì. Bí bá ṣe ń lọ, a ṣe máa mú wá fún yín bí ṣe ń lọ. Sorry, person.
Ẹ náà kò ní wọn á gbọ́ mi bí. Kéèyàn máa lọ isolate rẹ̀. Àwọn jẹ́ lọ́yà. Ẹ wọ́n máa bọ́ síwájú, wọ́n máa lọ wájú. Àwọn ní tèmi ń bẹ̀.
Are you sure none of the SAN is I will follow with you.
They are not coming.
I will find a chair for you.
A ti wà nínú ilé ẹjọ́ báyìí, tí ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ibẹ̀ la wà yìí, níbi tí ìdájọ́ ẹjọ́ Abdulrahman Adédoyin àti àwọn afurasí yòókù ní ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú tó pa Timothy Adégòkè ní inú òtẹ́ẹ̀lì Adédoyin, ibẹ̀ la wà báyìí